Ok, orúkọ mi ni Abigail Ọládùnjoyè. Mo jẹ́ ìkan nínú àwọn tí ó ń gbé ní agbègbè yìí nígbà kan. À ń pe agbègbè yìí ní Kura Community. A dẹ̀ wà ńbẹ̀, a lò tó bíi 50 ọdún níbẹ̀ fún sáà kan kí ìjọba tó wá pẹ̀lú àwọn mọ̀pó tí wọ́n wọ aṣọ bí aṣọ àwọn aṣọ oní aṣọ àwọn bí aṣọ òṣìṣẹ́ ìjọba bíi mọ̀pó. Wọ́n wá síbí ní 2008 August 16. Wọ́n ní ká kúrò, ká fi àyè lẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ lé wa bàràbàrà nígbà yẹn. Kódà ṣe ni wọ́n ń ju tear gas sí ilé pákó tí à ń gbé ńgbà yẹn, tí gbogbo ẹ̀ fi gbaná, tí oníkálukú ń sáré fún ẹ̀mí ẹ̀. A bẹ̀rẹ̀ sí ní sáré, à ń gba òdì kejì jáde. Nísìnyí, a rí i pé wọ́n ti yí àdúgbò yìí padà, wọ́n ti sọ di Èkó Atlantic City. Àwa tí wọ́n dẹ̀ lé kúrò ńbẹ̀, àìmọye èèyàn ló dàbẹ́ ni pé wọ́n ti ṣe aláìsí tí wọn kò sí ní ayé mọ́, torí pé ńkọ́ ọ̀nà àtijẹ àtimu wọn tó wà ń bí nígbà yẹn, wọn ò ráyè láti tẹ̀síwájú. So ebi ti pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n ti kú. Àwa tá a sì wà ń bí, tá à ń dọ́gbọ́n, tá à ń wọ́nà àtijẹ àtimu. Nínú àwọn tó dàbí aládùúrà tó wà ńbẹ̀, tó jẹ́ pé wọ́n ń lo omi òkun, wọ́n fi ń ṣiṣẹ́ àdúrà, dájí wọ́n sì wọ́n wà ní etí òkun míì tá à ń pè ní Márúwá. Márúwá yẹn ó jìn díẹ̀ síbí, bẹ̀tí ibẹ̀ náà ti ń manage ara wọn nípa jíjẹ àti mímu. Àwọn èèyàn díẹ̀díẹ̀ tó tún dàbí ẹni pé wọ́n ń wá oríṣiríṣi ọ̀nà láti jẹ, àwọn náà ni ó kù. Bẹ̀tí àwọn tó ti kú ó ti pọ̀ gan tí mi lè dárúkọ wọn. Àwọn bíi àwọn bàbá Muibi Salami tí wọ́n kọ́kọ́ dé ibí ní bíi around 50 years ago, ibi wọ́n padà lọ sí Ìjẹ̀bú, Ìjẹ̀bú torí ibẹ̀ ní ìlú wọn. Àwa báyìí, nígbà tán lé wa yẹn, a lọ sí ọ̀nà Ìkòròdú, ṣùgbọ́n kò rọgbọ fún wa láti tètè dìde torí gbogbo àtijẹ àtimu wa ó dàbí ẹni pé ó rọ̀ mọ́ omi yìí. Ibẹ̀ la ti ń rí ẹja tá à ń pa, tá à ń tà. Àwọn aládùúrà tó wà ń bí ńgbà yẹn náà, wọ́n ń fi omi òkun yẹn, wọ́n fi ń ṣiṣẹ́ àdúrà láti rí i pé ńkọ́ àwọn èèyàn rí ìwòsàn, wọ́n rí ìgbàlà. Ṣùgbọ́n nígbà tíjọba dẹ̀ dé tí wọ́n ní wọ́n fẹ́ ṣe Èkó Atlantic City, wọ́n ní kí gbogbo wa ká gbéra, ká kúrò ńbẹ̀. Ibi tẹ́ ń wò yìí sì tí wọ́n fence, inú ẹ̀ là ń gbé tẹ́lẹ̀, inú ẹ̀ ní gbogbo wa wà ńbẹ̀. Bẹ̀tí ńgbà tán lé wa, Dangote la gbọ́ pé ó ra bẹ̀, tán wá ní wọ́n fi ṣe Èkó Atlantic City. Oríṣiríṣi ilé gàgàrà gíga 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 bíi story like a 50 story building ni wọ́n ti kọ́ síbẹ̀ ń sìn. Tẹ́ bá débẹ̀ ń sìn, ẹ̀ tẹ́ lè mọ̀ pé àwa kan wà ńbẹ̀ ńgbà kan tá a kọ́ ilé pákó tá à ń gbé bẹ̀. So gbogbo wa, oníkálukú ó ti wá ọ̀nà ibi tó máa gbà láti rí i pé ńkọ́ wọ́n ń wá ibi tí wọ́n ti máa lọ wá iṣẹ́ òòjọ́ wọn jẹ. Àwọn tí wọ́n tètè rí ọ̀nà ìmíì, ó ti filẹ̀ bora bí aṣọ, ó ti ṣe aláìsí. Bàbá Sàlámì tán jẹ́ kan nínú àwọn, Muibi Sàlámì lórúkọ bàbá yẹn, mo sì rántí orúkọ ẹ̀. Ó jẹ́ kan nínú àwọn tí ó kọ́kọ́ wọ ibí ní alẹ́ 50 years back. Mi ìmọ̀ báyọ̀ bàbá yẹn wà láyé ń sìn, torí Ìjẹ̀bú Òde ló lọ sí. Bẹ̀tà wá tá wà ń bì, a sì ń wá gbogbo ọ̀nà ibi tá a máa gbà. Ìjọba ò ṣe nǹkan kan fún wa o, wọ́n kàn lé wa bàràbàrà ní bí ẹran. Wọ́n dẹ̀ gbé fún àwọn dignitary, àwọn tó dàbẹ́ ni pé wọ́n rí owó ṣe ilé ayé wọn ju àwa tó kù lọ. Géètì tí mo wà ń sìn, o ò lè ráyè wọlé síbẹ̀ láì jẹ́ pé o jẹ́ kan nínú àwọn important personality tó wà ní Nàìjíríà. So oríṣiríṣi ilé ni wọ́n ń kọ́ lọ nínú ilé ń bẹ̀, wọ́n ti sọbẹ̀ di estate. Àwọn high rise tó wà nínú tán sì ń kọ́ lọ gan, tó jẹ́ pé ongoing construction ó wà ń bẹ̀ náà. A sì lè sọ pé kí ni ìjọba fẹ́ ṣe fáwọn tí wọ́n lé kúrò ń bẹ̀. Àwọn èèyàn tún sì ń kú sí i. So ìwọ̀nba àlàyé tí mo lè ṣe nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, orúkọ mi ni Abigail Ọládùnjoyè. Mo lò tó 20 ọdún ní community, mo gbé tó 20 ọdún bẹ̀ kí wọ́n tó wá lé wa bàràbàrà ní August 16, 2008 náà lé wa kúrò ń bí ní àárọ̀ ìjọ kan lọ. Láàárín 30 ìṣẹ́jú, gbogbo wa ń sáré bàràbàrà nígbà yẹn ni ká tó mọ ibi tá à ń lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa díẹ̀díẹ̀ tó kù nínú wọn ni èmi tí mò ń sọ̀rọ̀ yìí. A dẹ̀ sì ń wo nǹkan tíjọba máa ṣe fún wa. Wọn ò ní kankan ṣe. Gbogbo owó tán gbà lọ́wọ́ àwọn tó dàbẹ́ ni pé Ọlọ́run ní oore ọ̀fẹ́ fún wọn, a ní kankan níbẹ̀. So ìwọ̀nba àlàyé tí mo lè ṣe nìyẹn gẹ́gẹ́ bí ìkan nínú àwọn tó gbé nínú community kó tó di pé wọ́n change ẹ̀ sí Èkó Atlantic City. Ẹ ṣé gan, ó dàbọ̀.